Ẹ gbọ́ ná, ṣé lóòótọ́ ni wípé àwọn ẹbí kan ṣe ìwọ́de láti ìdílé Àgúnlóyè Ruling House nílùú Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ yíyan Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́? Kí ni ó fa ìwọ́de tí àwọn ẹbí 28 yìí tí wọ́n ṣe? Kí ni nǹkan tí wọ́n sọ fáwọn oníròyìn lásìkò ìwọ́de wọn? Kí ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ yíyan ọba Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́? Àwọn nǹkan tí a fẹ́ ṣàlàyé rèé nínú fídíò yìí. Ẹ̀yin ṣáà farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ dé òpin.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni bí nǹkan ṣe ń lọ àti bí ó ṣe ń ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ lórí yíyan ọba Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti wà lórí ìkànnì yìí tipẹ́, tí ẹ ti darapọ̀ mọ́ wa, tí ẹ ti subscribe, ẹ dẹ̀ ń tẹ̀lé wa bí nǹkan ṣe ń lọ. Oríṣiríṣi ọ̀rọ̀, ìròyìn àti ètò òun náà ni a ti mú wá fún yín lórí yíyan ọba Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́. Ṣùgbọ́n eléyìí tí a tún mú wá fún yín yìí, òun náà ni bí àwọn ẹbí kan ní ìdílé Àgúnlóyè bí wọ́n ṣe ṣe ìwọ́de onísùúrù, ẹ̀hónú onísùúrù ní ọjọ́ Wednesday, ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Àwọn ẹbí 28, 28 families láti ìdílé Àgúnlóyè òun ni wọ́n ṣe ìwọ́de oníwọ́rọ́wọ́ yìí. Wọ́n ní àwọn ṣe ìwọ́de yẹn láti jẹ́ kí àwọn ìgbìmọ̀ afọbajẹ fúnlùú Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, láti jẹ́ ká mọ̀ wípé ẹbí 28 yẹn pé àwọn náà lẹ́tọ̀ọ́ láti fi ọmọ iyè sílẹ̀ tí yóò jẹ́ Aláàfin fúnlùú Ọ̀yọ́ láti inú ẹbí Àgúnlóyè Ruling House. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa, a ti sọ fún yín wípé ìdílé méjì, òun náà ni ìdílé méjì tí ó ń jọba ní tó ń jẹ́ Aláàfin nílùú Ọ̀yọ́. Ìdílé Alówólódù, ìyẹn ìdílé tí ọba tó wàjà Aláàfin Adéyẹmí kẹta, ìdílé Alówólódù náà ti wá. Ìdílé kejì òun náà ni ìdílé Àgúnlóyè. Ìdílé Àgúnlóyè ló sì kejì, tó sì jẹ́ wípé ìdílé Àgúnlóyè òun náà ni wọ́n ní ọpọ́n kíní ọ̀hún pé ní ó sún kàn. Nínú ìdílé Àgúnlóyè yìí, ruling house yìí, òun náà ni a tún ti wá rí àwọn ẹbí 29, pé ẹbí 29 ni ó wà ní inú ẹbí Àgúnlóyè royal ruling house yìí. Tá à ń sọ fún yín ni wípé kálẹ̀ kálà dáadáa. Tá à ń sọ náà ni wípé ẹbí 29 òun ló wà nínú ìdílé Àgúnlóyè ruling house. Nínú àwọn ẹbí 29 yìí, òun ni àwọn 28 tí wá ṣe ìwọ́de pé àwọn ò fara mọ́ bí ó ṣe jẹ́ wípé ìdílé kan ṣoṣo ni ó ń jẹ Aláàfin láti inú ìdílé Àgúnlóyè ruling house. Nígbà tí ẹni tó jẹ́ olórí ìdílé Àgúnlóyè Sàlẹ̀ Ọjà, ìyẹn Mọ́gàjí Àgúnlóyè Sàlẹ̀ Ọjà, Bàbá Isiaka Karimu, tí ó sọ̀rọ̀ lásìkò ìwọ́de yẹn, ó ní ẹbí Láwàní Àgógó Ìjà pé wọ́n ti jẹ Aláàfin nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí àǹfààní jíjẹ Aláàfin tó sún kan inú ilé Àgúnlóyè ruling house yìí. A ní Aláàfin Láwàní Àgógó ó jẹ ní ọdún 1905 sí ọdún 1911. Bákan náà, nínú ẹbí yìí kan náà, Ṣìyànbọ́lá Ládìgbòlù, ó jẹ lọ́dún 1911 sí ọdún 1944. Bákan náà, nínú ẹbí yìí kan náà, Aláàfin Bello Gbádégẹṣin Ládìgbòlù kejì, ó jẹ lọ́dún 1956 sí ọdún 1968, tó sì jẹ́ wípé ẹbí Àgùnlóyè Ìsàlẹ̀ Ọjà tí ò tí ì láǹfààní sí ipò yìí rárá. So wọ́n ní àwọn á fẹ́ kí irú rẹ̀ kó tún wáyé lọ́tẹ̀ yìí, ló jẹ́ kí àwọn ó ṣe irú ìwọ́de yẹn láti sọ fún àwọn Ọ̀yọ́mèsì, ìyẹn àwọn afọbajẹ àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kì í ṣe ẹbí Láwàní Àgógó Ìjà yìí nìkan ni ó lẹ́tọ̀ọ́ sí Aláàfin láti inú ẹbí, láti inú ìdílé Àgùnlóyè o, wípé àwọn ìdílé 28 tí àwọn ṣe ìwọ́de yìí o, pé àwọn náà lẹ́tọ̀ọ́ sí i, pé àwọn sì ni ó yẹ kí àwọn present ọmọye lásìkò yìí. Àwọn ẹbí tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn yìí, wọ́n wá jẹ́ kó di mímọ̀ wípé ìfẹ̀hónúhàn táwọn ṣe, ìwọ́de táwọn ṣe yìí, pé ìwọ́de alálàáfíà ni. Àwọn ò sì fẹ́ kí ìjà wàhálà ó wáyé lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó bá ti buwọ́ lu ẹni tí yóò jẹ Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́, pé ló jẹ́ káwọn ṣèwọ́de yìí, wípé gbogbo ẹbí 28 táwọn ṣèwọ́de yẹn o, pé àwọn ti wá fi orúkọ ọmọye 14 ránṣẹ́ sí àwọn afọbajẹ fúnlùú Ọ̀yọ́, tí ó jẹ́ wípé àwọn orúkọ 14 yẹn ó wà lára àwọn orúkọ tí àwọn afọbajẹ yìí, àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n ṣe ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún. Wọ́n wá ní tó jẹ́ káwọn ṣèwọ́de yẹn gangan ni wípé àwọn tó dáa jù tí àwọn ń retí òní pé kó jẹ́ wípé láàrin àwọn orúkọ 14 táwọn fi ṣọwọ́ sí àwọn Ọ̀yọ́mèsì yìí látinú ẹbí 28 yìí, kó jẹ́ pé bẹ́ẹ̀ ni àwọn Ọ̀yọ́mèsì, àwọn afọbajẹ, wọ́n ó ti mú láàrin wọn, tó jẹ́ pé wọ́n ó forúkọ yẹn ránṣẹ́ sí ọ̀dọ̀ gómìnà, tí gómìnà ó sì buwọ́ lù ú pé tí ó bá ti ta tí orúkọ tí àwọn Ọ̀yọ́mèsì, orúkọ tó bá fi ṣọwọ́ sí gómìnà tó bá ti jẹ́ pé kì í ṣe nínú àwọn orúkọ 14 tí àwọn fi ṣọwọ́ sí àwọn Ọ̀yọ́mèsì yìí ni orúkọ yẹn wà, wípé àwọn ò ní gbà kí àwọn afọbajẹ, ìyẹn àwọn ìgbìmọ̀ Ọ̀yọ́mèsì, kí wọ́n máa yan ẹbí àwọn mọ́ ẹbọ lórí ọ̀rọ̀ yíyan Aláàfin fúnlùú Ọ̀yọ́ láti ìdílé Àgùnlóyè ruling house, pé ló jẹ́ káwọn ṣe ìwọ́de yẹn. Wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn Ọ̀yọ́mèsì àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n consider ẹbí 28 yìí, pé látinú ìdílé Àgùnlóyè sáà náà ni àwọn ti wá, kí ló wá dé tí wọ́n fi máa pín àwọn mọ́ ẹbọ, pé àwọn ò ní gbà mọ́, pé ló jẹ́ kí àwọn ṣe irú ìwọ́de yẹn. Eléyìí náà ni a gbọ́ la ní ká sọ fún ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ń wò wá, tí ẹ dẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan TV lórí YouTube, láti jẹ́ pé kẹ́yìn náà kẹ́ ẹ mọ bó ṣe ń lọ, ibi tí nǹkan dé dúró lórí ọ̀rọ̀ yíyan Aláàfin tuntun fúnlùú Ọ̀yọ́. Ẹ ṣé bí ẹ ṣe ń wò wá, ẹ ṣé.